Aláròye máa wí o.
Adájọ́ ti rán Jimoh lẹ́wọ̀n 20 ọdún lẹ́kìtì, èyí lohun tó ṣe. Ilé-ẹjọ́ gíga tìpínlẹ̀ Èkìtì tó wà nílùú Adó-Èkìtì ti rán ọmọdékùnrin ẹni ọdún 31 kan, Ọlálẹ́yẹ Jimoh, lẹ́wọ̀n 20 ọdún gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára. Ẹ̀sùn fífipá bá abilékọ ẹni 50 ọdún kan lò pọ̀ ni wọ́n fi kàn án. Ọ̀daràn náà tó ṣẹ̀ṣẹ̀ yìí lọ́jọ́ 5 oṣù keje ọdún 2022 wọ́n gbé wá síwájú onídàájọ́ Adéníyì Fámilọ́ni lórí ẹ̀sùn kan ṣoṣo tó rọ̀ mọ́ ìfipábánilòpọ̀. Ẹ̀ṣẹ̀ náà nílé-ẹjọ́ júwe pé ó lòdì sófin ìfipábánilòpọ̀ tó jẹ́ òfin tìpínlẹ̀ Èkìtì tí wọ́n ṣe ní ọdún 2019. Nínú ìwé tí àwọn ọlọ́pàá fi gba ohùn sílẹ̀ láti ẹnu abilékọ náà, ó ṣàlàyé pé òun lọ́ọ́ ṣe àbẹ̀wò sí mọ̀lẹ́bí òun kan ní agbègbè Oko Abídòyè ní ìlú Odò-Ọwá Èkìtì. Ó fi kún pé lákòókò tí òun padà bọ̀ lòun rí ọ̀daràn náà pẹ̀lú ọ̀kadà tí òun sì juwọ́ sí pé kó gbé òun. Ìyáálé ilé yìí ní bí àwọn ṣe rìn síwájú nínú ìrìn àjò náà ni ọ̀daràn yìí ṣàdédé dúró ní inú ọgbà iléèwé kan tó wà lọ́nà, tó sì sọ pé òun fẹ́ mú nǹkan. Lọ́gán tó mú nǹkan jáde nínú àpò tó sọ pé kí n gbà dání ni iyè mi ra tí n kò sì mọ ibi tí mo wà mọ́. Lẹ́yìn èyí ni mo ṣàdédé bá ara mi nínú igbó tí mo sì rí i pé ọlọ́kadà náà ti fipá bá mi lò pọ̀. Láti fìdí ẹjọ́ rẹ̀ múlẹ̀, agbèfọ́ba Fúnmi Bello pé ẹlẹ́rìí méjì. Bákan náà ló mú ìwé tán fi gba ohùn sílẹ̀ láti ẹnu obìnrin náà àti àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ tí afurasí ọ̀daràn yìí fàya lákòókò tó ń fipá bá lò pọ̀ náà. Nígbà tí olùjẹ́jọ́ tó ń sọ̀rọ̀ láti ẹnu agbẹjọ́rò rẹ̀ Àdùnní Ọlánìpẹ̀kun ń wí tẹnu rẹ̀ ló sọ pé irọ́ ni gbogbo ẹjọ́ tí obìnrin náà rò mọ́ oníbàárà òun. Ó rọ ilé-ẹjọ́ náà pé kó da gbogbo ẹjọ́ náà nù. Bẹ́ẹ̀ ni ó pe àwọn ẹlẹ́rìí mẹ́ta láti gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ Adéníyì Fámilọ́ni sọ pé ọ̀daràn náà àti àwọn ẹlẹ́rìí rẹ̀ kò ní ẹ̀rí tó dájú láti lè sọ fún ilé-ẹjọ́ náà pé ẹ̀sùn ìfipábánilòpọ̀ kò wáyé nínú ẹ̀sùn náà. Ó fi kún pé olùpẹ̀jọ́ ní tiẹ̀ ti fi àwọn ẹ̀rí tó tó sílẹ̀ níwájú ilé-ẹjọ́ fún ẹ̀sùn tó fi kan olùjẹ́jọ́. Nídìí èyí, adájọ́ ní kí Jimoh lọ́ọ́ ṣẹ̀wọ̀n 20 ọdún pẹ̀lú iṣẹ́ àṣekára. Bẹ́ẹ̀ ni kò fi àǹfààní owó ìtanràn sílẹ̀ fún un. Ó ní kí ẹ̀wọ̀n náà bẹ̀rẹ̀ láti ọjọ́ tó ti mú lọ sí ọgbà ẹ̀wọ̀n. Taofeek Surdiq ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.